Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé wípé a kú dédé àkókò yìí o, a kú bójú ọjọ́ ṣe rí, a kú kó lè dá tí gbogbo wa ń bá káàkiri, àwa tá a ti wà lẹ́nu iṣẹ́, àwa tá a ti kúrò lẹ́nu iṣẹ́, àwa tá a ṣá ń bá àjájò kiri. Lágbára ṣe Èdùmàrè àdá kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. A kú dédé àkókò yìí. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, Oyèlẹ́kan lórúkọ bàbá mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara akíni mímọ̀ jọ́ méjì ọmọ ẹrú ní sinmi. Ẹ̀kọ́ kì í sìnìyàn. Ẹ̀yin tẹ́ ń wò wá fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ má gbàgbé, ẹ bá wa like, ẹ comment, ẹ share, ẹ bá wa pín kẹjẹ kó délé, kẹjẹ kó dóko, kẹ jẹ́ kí ó débi tó bá jẹ́ ó dé pátápátá. Gbogbo ọmọ kóòtù òjíire, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àṣà wa àti ìṣe wa bẹ́ẹ̀ sì rèé kò ní dàrú láṣẹ Elédùmarè ọba mi òkè. Ṣe rí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń bẹ́ sílẹ̀ láàrin èmi òjò ẹ̀, ìwọ òjò mi, tí ó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ àti ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀. Eléyìí tó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà kan náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pìtàn wípé abọrẹ̀ òun ni Ọọ̀ni, wípé baálẹ̀ ni Olúbàdàn, àti wípé ní ìlú Ọ̀yọ́ Aláàfin la ti ń jẹ níbẹ̀ látayébáyé, wípé ibẹ̀ gangan ni adé ti ṣẹ̀ wá, ibẹ̀ ló lórí aládé ti wá. Ó dá èmi kúkú mọ̀ pé àwọn aráàlú Ìbàdàn wọn ò jiyàn, nítorí pé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ Olúbàdàn náà kò ì lọ lọ́nà jíjìn tó bẹ́ẹ̀ tó bóyá ó ti pé bóyá bíi 100 years àbí 150 years ago, débi pé àwọn tó wà láyé ńgbà náà wọ́n ní lè sọ̀tàn, àti wípé bóyá kò ní sí àkọọ́lẹ̀ bíi tàwọn eléyìí tí wọ́n sọ pé abọrẹ̀ ní Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ọ̀rọ̀ tó ń gbé àwọn ọ̀rọ̀ yìí wá lọ́tùn lósìn àti oríṣiríṣi àwọn ìtàn tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé ẹ bá ká bira wa léèrè wípé ta ni bàbá Yorùbá? Odùduwà. Ibo l'Odùduwà ló tẹ̀wọ̀n rọ̀ sí? Àwọn kan ní Ilé-Ifẹ̀. Wọ́n ní wọ́n bi ra wọn léèrè pé ta lé nígbà ta ní pé bàbá ilẹ̀ Yorùbá òun náà ni Odùduwà. Ta lẹ́yìn ó kọ́kọ́ dádé? Adé Arè tí wọ́n ní wọ́n ń dé ní Ilé-Ifẹ̀, wípé ta ni ẹni tó dé? Wọ́n ní Odùduwà. Ó túmọ̀ sí pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ni olórí aládé. Gbogbo ẹ̀ lọ́tùn àti lósìn ni ó bẹ̀rẹ̀ sí ní jẹyọ lọ́tùn àti lósìn. Ṣùgbọ́n jẹ́ ẹ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ yìí ó ń ṣetán àti mú ìpínyà dé bá àwọn ọmọ Yorùbá ni. Ó ń ṣetán àti mú ìpínyà dé bá gbogbo ọmọ Odùduwà ni. Nítorí wípé bí a bá ń fà lọ́tùn àti lósìn, méjì nílé ayé yìí, bí èèyàn kan ò fì sápọ̀ ọ̀tún, èèyàn kan á fì sápọ̀ òsì. Kò sí wípé bóyá èèyàn jókòó láàrin méjì láyéláyé. Nígbà tí a bá ti wá ń dá gbogbo àwọn rògbòdìyàn yìí sílẹ̀, ṣé wá rí ohun tí mo fẹ́ gbé wá lónìí? Ó jẹ́ ohun tí kò dùn mọ́ mi nínú, kò dùn mọ́ mi nínú rárá. Ní kò pẹ́ kò pẹ́ yìí, bí ọjọ́ mélòó kan sẹ́yìn yìí, òun náà ni ìkan lára àwọn olóyè àgbà láti ìlú Warri wá, láti ìlú Warri wá. Bóyá wọ́n wá ṣojú kábíyèsí Olúwọrí ni. Ẹ mọ̀ pé Olúwọrí yẹn náà jẹ́ ìkan lára àwọn ọba ńlá gbòógì ní apá ọ̀dọ̀ ti tọ̀dọ̀ wọn bẹ̀ yẹn. Olóyè Ìyáṣẹ̀rẹ̀, eléyìí tí wọ́n pe orúkọ wọn ní Olóyè Johnson Amasere. Ẹ má bínú bí mo yẹ fẹ́ pe orúkọ yìí, ẹ mọ̀ pé kì í ṣe èdè mi. Olóyè Johnson Amasere Ìrùlégè, òun náà ni wọ́n pe orúkọ wọn. Wọ́n ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ìyẹn kábíyèsí Ọ̀wọ́adé, láti lè kí wọn wípé wọ́n kú oríire. Ṣé ẹ wá rí ìkí tí wọ́n wá kí wọn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba, ọ̀pọ̀lọpọ̀ àwọn lóyè lóyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba tí wọ́n lè wá, tí wọ́n yan aṣojú wọn pé kó lọ ṣojú wọn, kó lọ kí kábíyèsí pé wọ́n kú oríire ni wọ́n ti ń ṣe léyìí. Ṣùgbọ́n nǹkan tó jẹyọ jáde lára àwọn ọ̀rọ̀ tí olóyè Ìyáṣẹ̀rẹ̀ ti ìlú Warri tí wọ́n sọ jáde yìí, òun ló kọ mí lóminú o. Ó kọ mí lóminú o, nítorí pé Kí ni ọ̀rọ̀ tí ọba Olúwọrí àbí olóyè Yásìrì yìí, kí ni wọ́n dọ́gbọ́n fi ránṣẹ́? Kí ni wọ́n dọ́gbọ́n fi, kí ni wọ́n rí gangan tí wọ́n fi sọ irú gbólóhùn yìí? Kí ni nǹkan tí wọ́n rí gangan tí wọ́n fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà máa máa wò ó pé kí lọ̀rọ̀ tí wọ́n sọ, kí ni ọ̀rọ̀ tí olóyè yìí láti ìlú Warri yìí tí wọ́n sọ. Ohun tí ọ̀rọ̀ tí wọ́n sọ fún kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ ni wípé kí ọba Aláàfin Ọ̀yọ́ kí ó rí wípé ìbágbépọ̀ tó dán mọ́rán, àlàáfíà àti ìfọwọ́sowọ́pọ̀ ń bẹ láàrin ọba Aláàfin Ọ̀yọ́ àti gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá. Kí wọ́n ń ṣàwọn ọmọ Odùduwà tí ń bẹ nílẹ̀ Yorùbá nìkan ṣo, wípé gbogbo àwọn ọmọ Odùduwà tí wọ́n pín káàkiri káàkiri, òun náà ni olóyè yìí ni wọ́n mẹ́nu bà. Wọ́n pe ìpè yìí nígbà tí wọ́n ń ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ yìí. Wọ́n léwájú àwọn olóyè àgbààgbà, èèyàn àwọn high chief. Àwọn náà olóyè yìí Yásìrì yìí máa jẹ́ ọ̀kan lára àwọn high chief àgbà ní ìlú Warri yìí tí wọ́n fi léwájú àwọn tìlú Warri yìí tí wọ́n sì wá láti ẹ̀yà Ìṣẹ́kìrì. Ibẹ̀ ni olóyè tí ń jẹ́ kó yé kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ wípé ẹ mọ̀ wípé kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ṣo ni àwọn ọmọ Odùduwà wà. Àwọn ọmọ Odùduwà pín káàkiri, a sì mọ̀ wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà yìí nìkan ṣo gan ni a wà. Wọ́n wà ní Kétu, wọ́n wà ní Bẹ̀nẹ̀, wọ́n wà ní Kotonu, wọ́n wà ní Tógò, kódà wọ́n wà ní Brazil, káàkiri àgbáńláyé ni ọmọ Odùduwà wà. Kí ni olóyè yìí rí gangan gangan tó fi jẹ́ pé ọ̀rọ̀ tí ó bá ọba Aláàfin Ọ̀yọ́ sọ leléyìí? Ọba Aláàfin Ọ̀yọ́ wọ́n wà lórí ìtẹ́ ta ìwà lórí ìtẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Ká gbà wípé ọba Aláàfin Ọ̀yọ́ sì ń gba àlejò ní ààfin wọn. Ẹ jẹ́ á máa wò ó bóyá àwọn náà sì ṣe àbẹ̀wò sáwọn ìletò kọ̀ọ̀kan láti lè lọ sọ wípé ẹ ṣé o tẹ́ ẹ wá sọ́dọ̀ mi, ẹ ṣé tẹ́ ẹ wá sọ́dọ̀ mi. Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe ń gbà kan nígbà tí wọ́n gorí oyè, nítorí pé mo rántí wọ́n wá ṣàbẹ̀wò sí kábíyèsí ọba Aláké ti ilẹ̀ Ẹ̀gbá tí wọ́n wá kí wọ́n sílé, wọ́n wá kí wọ́n. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé ọ̀nà kan gba ọ̀nà ọ̀dọ̀ wọn lọ́wọ́ pé à ń kọjá wájú ọba, bọ́ba bá rọ́ba ọba máa kọ́ba náà ní à ń kọjá wájú ilé ọba ká má kọ́ba òun náà ni. Ìyẹn lápá ibẹ̀ yẹn. Ṣùgbọ́n tó ń kan mí lóminú tí mo fẹ́ kí ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá àti gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá, àwa tá a bá ń ti àwọn ọ̀rọ̀ kan lọ́tùn lósì, ẹ jẹ́ á jáwọ́ ń bẹ̀, kó má jẹ́ wípé àwọn ará àta ló máa wá máa bá wa tonú ilé wa fúnra ara wa. Eléyìí ó jẹ́ nǹkan ìtìjú gbáà pẹ̀lú ọ̀rọ̀ tó jáde yìí wípé kí kábíyèsí, ṣé kábíyèsí tó jẹ oyè ní ilẹ̀ Yorùbá, kábíyèsí tó jẹ oyè ọba Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, ààfin ní ọba máa ń gbé. Ẹni tó bá jẹ́ Aláàfin fúnra ara rẹ̀, ṣé kò ti mọ̀ pé ilẹ̀ Yorùbá lòun jẹ́ Aláàfin Ọ̀yọ́ sí? Kò ti mọ̀ pé ọmọ Odùduwà lòun náà? Ṣé kò ní mọ̀ wípé láti wà nínú ìrẹ́pọ̀ àti láti máa lépa àlàáfíà àti ìlọsíwájú ilẹ̀ Odùduwà, kí ló mú wọn? Kí nìkan tí wọ́n rí? Ṣé ẹ mọ̀ wípé ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́? Bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lù, bí ò bá nídìí kan pàtó, tí ò bá nídìí kan gbòógì, wọn ò ní sọ bẹ́ẹ̀ o, wọn ò ní sọ bẹ́ẹ̀. Kábíyèsí náà fèsì nínú ọ̀rọ̀ wọn eléyìí tí wọ́n sọ nígbà tí ẹ tán kí wọn pé ẹ náà ṣé o tí ẹ wá mi wá o, ẹ tí ẹ wá kí mi o, àdúpẹ́, nítorí orí tó bá máa dáde inú agogo dẹ nígbé wípé kẹ́ ẹ máa wá wò ó nígbà táwọn náà ń sin ilẹ̀ bàbá wọn táwọn ń ṣe àgùnbánirọ̀ ìlú tẹ́ ẹ ti wà ní Warri ní àwọn ti ẹ̀yà Ìṣẹ́kìrì, ibẹ̀ náà ni àwọn ti ṣe àgùnbánirọ̀ wọn. Fún ìdí èyí àwọn náà ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú gbogbo ọmọ Odùduwà pátápátá o. Ẹ̀yin àgbààgbà, kí ló wá ló ń túmọ̀ sí lọ́dọ̀ ti tọ̀dọ̀ ti yín? Ṣé kì í ṣe pé bóyá wọ́n ti ń fẹ́ máa ẹ́ńtà wa gẹ́gẹ́ bí àṣẹ léèbó? Kó má wàá lọ di bẹ́ẹ̀. Inú ilé oníkálukú wa lè ẹja ti mọ́ jẹ èkúté onídodo. Ẹ jẹ́ ara máa mọ̀ bá ara wa níbi tá a bá ká máa fi ẹ̀sìn wa ká máa fi mọ nínú ilé, kó má lọ jẹ́ wípé àwọn ará àta, àwọn tí wọ́n jẹ́ bóyá bíi ẹ̀yà tó súnmọ́ wa ni wọ́n máa bá wa tún nǹkan ṣe pé ẹ kò jẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀ yìí, ẹ wà nírẹ́pọ̀, ẹ ṣe kíní kan, ẹ ṣe gbá, ẹ ṣàwo.
Gbogbo àwọn lọ́balọ́ba méjèèjì yìí tó jẹ́ pé àgbà lọ́balọ́ba ni wọ́n nílẹ̀ Yorùbá, ọjà àwọn náà ti mọ̀ pé ó gbọ́dọ̀ ṣe wá ìlọsíwájú àti ìrẹ́pọ̀ láàrin àwọn gbogbo ọmọ Yorùbá pátá. Kò ìpóṣù kan àbí kò ìpóṣù 2 tí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ tí wọ́n sì gorí ìtẹ́, tí wọ́n ti ń fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ láti ìlú Warri pé kí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ o, kí wọ́n máa gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ Odùduwà o. Kí ló túmọ̀ sí? Ó dàbí pé kí wọ́n máa sọ pé bàbá o, bàbá máa gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ṣé bàbá ń bọ́ ọmọ jà ni? Ṣọmọ ń bá bàbá jà ni? Bí ò bá sí nǹkan táwọn náà rí, bógiri ò bá lanu, aláǹgbá ò lè wo gírí. Bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ́ o. Gbogbo àwọn ọmọ kóòtù òjíire, gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, mo fọlọ́run bẹ̀ wá, mo fọ̀ wọ́n alálẹ̀ bẹ̀ wá pátápátá. Gbogbo àwọn nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ kí a máa wò ó dáadáa o, nítorí pé wọ́n ti ń fẹ́ máa kó àbùkù bá àwọn àgbààgbà ilẹ̀ wa àti gbogbo àwọn ọmọ Yorùbá náà pátápátá báyìí o, tí wọ́n ti ń fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ láti ìlú Warri sí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ pé kó máa gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ Odùduwà. Ṣó túmọ̀ sí pé wọ́n gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ Odùduwà ni? Ẹ wá, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Ẹ má gbàgbé yín tẹ́ ò tí subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ ṣe ẹ pín ẹjọ́ òdèlé ẹjọ́ òdòkó. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan lórúkọ bàbá mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara kíni mímọ̀ jọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Àsìkò kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ yìí á tù wá lára. Ilé Odùduwà lágbára ṣèdùmarè kò ní bàjẹ́, Ilé Ifẹ̀ ò ní dàrú. Kábíyèsí ọba Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, kábíyèsí o, á tù yín lára. Ìgbà gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá, ìgbà wọn á tù wá lára láṣẹ Èdùmàrè. Olúṣọlá ló ń sọ pé láyọ̀ lápàdé, ó dàbọ̀.